Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 9. Ṣùgbọ́n Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ olórí àlùfáà lọ, ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá rí ẹnikẹ́ni tí ń bẹ lé ọ̀nà yìí, ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damasku, lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́ yí i ká, ó sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, Ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, Èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ó sì ń wárìrì, ẹnu sì yà á, ó ní, Olúwa, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, Dìde, kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ lí ohun tí ìwọ ó ṣe. Àwọn ọkùnrin tí wọ́n sì ń bá a re àjò dúró kẹ́kẹ́ pa mọ́ wọn lí ẹnu. Wọ́n ń gbọ́ ohùn náà, ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Sọ́ọ̀lù sì dìde ní ilẹ̀, nígbà tí ojú rẹ̀ sì là, kò rí ohun kan. Ṣùgbọ́n wọ́n fà á lé ọwọ́, wọ́n sì mú un wá sí Damasku. Ó sì gbé ijọ́ mẹ́ta lí àìríran, kò sì jẹ, bẹ́ẹ̀ ni kò sì mu. Ọmọ ẹ̀yìn kan wà ní Damasku tí à ń pè ní Anania. Olúwa sì wí fún un lí ojúran pé, Anania. Ó sì wí pé, Wò ó, èmi nìyí, Olúwa. Olúwa sì wí fún un pé, Dìde, kí o sì lọ sí ìta tí à ń pè ní Ọ̀gànràn, kí o sì béèrè ẹni tí à ń pè ní Sọ́ọ̀lù ará Tásù ní ilé Júdà, sá wò ó, ó ń gbàdúrà. Òun sì ti rí ọkùnrin kan lí ojúran tí à ń pè ní Anania, ó wọlé, ó sì fi ọwọ́ lé e kí ó lè ríran. Anania sì dáhùn wípé, Olúwa, mo ti gbúròó ọkùnrin yìí lọ́dọ̀ ọ̀pọ̀ ènìyàn, gbogbo búburú tí ó ṣe sí àwọn ènìyàn mímọ́ rẹ ní Jerúsálẹ́mù. Ó sì gba àṣẹ láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà wá sí ìhín yìí láti de gbogbo àwọn tí ń pe orúkọ rẹ. Ṣùgbọ́n Olúwa wí fún un pé, Máa lọ, nítorí ohun èlò ààyò li òun jẹ́ fún mi láti pe orúkọ mi lọ sí iwájú àwọn kèfèrí àti àwọn ọba àti àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí èmi ó fi gbogbo ìyà tí kò lè ṣàìjẹ nítorí orúkọ mi hàn án. Anania sì lọ, ó sì wọ ilé náà. Nígbà tí ó sì fi ọwọ́ rẹ̀ lé e, ó ní, Sọ́ọ̀lù arákùnrin, Olúwa li ó rán mi, Jésù tí ó fi ara hàn ọ́ lí ọ̀nà tí ìwọ bá wá, kí ìwọ kí ó lè ríran, kí o sì kún fún Ẹ̀mí Mímọ́. Lójúkan náà nǹkan sì bọ́ kúrò lí ojú rẹ̀ bí ìpẹ́pẹ́, ó sì ríran, ó sì dìde, a sì baptisí rẹ̀. Nígbà tí ó sì jẹun, ara rẹ̀ mókun. Sọ́ọ̀lù sì wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ní Damasku ní ijọ́ mélòó kan. Lójúkan náà, ó sì ń wàásù Kristi nínú àwọn sínágọ́gù pé ọmọ Ọlọ́run li òun ń ṣe. Ẹnu sì ya gbogbo àwọn tí ó ń gbọ́, wọ́n sì wí pé, ẹni tí ó ti fòòró àwọn tí ń pe orúkọ yìí ní Jerúsálẹ́mù kọ́ li èyí, tí ó sì ti ìtorí náà wá sí ìhín yìí láti mú wọn ní dídè lọ sọ́dọ̀ àwọn olórí àlùfáà. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ń pọ̀ sí i lí agbára, ó sì ń dààmú àwọn Júù Tí ó ń gbé Damasku, ó ń fi hàn pé èyí ni Kristi náà. Lẹ́yìn ìgbà tí ọjọ́ pípọ̀ kọjá, àwọn Júù gbìmọ̀ láti pa á. Ṣùgbọ́n ìdìtẹ̀ wọn di mímọ̀ fún Sọ́ọ̀lù, wọ́n sì ń ṣọ́ ẹnu bodè pẹ̀lú lí ọ̀sán àti lí òru láti pa á. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ mú un lí òru, wọ́n sì sọ̀ ọ́ kalẹ̀ lára odi nínú agbọ̀n. Nígbà tí Sọ́ọ̀lù sì dé Jerúsálẹ́mù, ó pète àti da ara rẹ̀ pọ̀ mọ́ àwọn ọmọ ẹ̀yìn. Gbogbo wọn sì bẹ̀rù rẹ̀, nítorí wọn kò gbàgbọ́ pé ọmọ ẹ̀yìn kan ni. Ṣùgbọ́n Bánábà mú un, ó sì sìn ín lọ sọ́dọ̀ àwọn àpọ́stélì, ó sì sọ fún wọn bí ó ti rí Olúwa lé ọ̀nà, àti pé ó ti bá a sọ̀rọ̀, àti bí ó ti fi ìgboyà wàásù ní Damasku lí orúkọ Jésù. Ó sì wà pẹ̀lú wọn, ó ń wọlé, ó sì ń jáde ní Jerúsálẹ́mù, ó sì ń fi ìgboyà sọ̀rọ̀ lí orúkọ Jésù Olúwa. Ó ń sọ̀rọ̀ lòdì sí àwọn ará Hélénì, ó sì ń jà wọ́n níyàn, ṣùgbọ́n wọ́n ń pète àti pa á. Nígbà tí àwọn arákùnrin sì mọ̀, wọ́n mú un sọ̀kalẹ̀ lọ sí Kesarea, wọ́n sì rán an lọ sí Tarsu. Nígbà náà ni ìjọ wà ní àlàáfíà yí gbogbo Jùdíà ká àti ní Gálílì àti ní Samaria. Wọ́n ń fẹsẹ̀ múlẹ̀, wọ́n ń rìn ní ìbẹ̀rù Olúwa àti ní ìtùnú Ẹ̀mí Mímọ́, wọ́n ń pọ̀ sí i. Ó sì ṣe, bí Pétérù ti ń kọjá ń la ẹkùn gbogbo lọ, ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn ènìyàn mímọ́ tí ń gbé Lídíà pẹ̀lú. Níbẹ̀ li ó rí ọkùnrin kan tí à ń pè ní Éníà, tí ó ti dùbúlẹ̀ lórí àkéte lí ọdún 8, ó ní àrùn ẹ̀gbà. Pétérù sì wí fún un pé, Éníà, Jésù Kristi mú ọ láradá, dìde kí o sì tún àkéte rẹ ṣe. Ó sì dìde lójúkan náà. Gbogbo àwọn tí ń gbé Lídà àti Ṣárónì sì rí i, wọ́n sì yípadà sí Olúwa. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jópà tí à ń pè ní Tàbítà, ní ìtumọ̀ tí à ń pè ní Dọ́kà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ṣe. Ó sì ṣe ní ijọ́ wọ̀n-ọn-nì tí ó ṣàìsàn, ó sì kú. Nígbà tí wọ́n wẹ̀ ẹ́ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá kan lókè. Bí Lídà sì ti súnmọ́ Jópà, nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, wọ́n rán ọkùnrin méjì sí i lọ ibẹ̀ pé, Má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa. Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í, wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ́kà dá hàn án nígbà tí ó wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà, ó sì yípadà sí òkú, ó ní, Tàbítà, dìde. Ó sì la ojú rẹ̀. Nígbà tí ó sì rí Pétérù, ó dìde jókòó. Ó sì na ọwọ́ rẹ̀ sí i, ó fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi í lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Jópà ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́. Ó sì ṣe, ó gbé ọjọ́ pípọ̀ ní Jópà, lọ́dọ̀ ọkùnrin kan, Símónì aláwọ.